Òní lòní jẹ́ tẹ̀bí tará, ẹ̀wọ́ yáyá, ẹ̀wọ́ yàyà, ó dìgboro Olúmọ. Torọ́ lọ́jọ́ ìbí tòní tọ́ sí kíkí, olóríire òní tọ́ sí kíkì. Aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ, ìyáàfin Tèmítọ́pẹ́ Arọ́bàdí, ẹ kú ọjọ́ ìbí tòní, mo pè ọ́ sówó, mo pè ọ́ sọ́mọ, tòun ta ìkú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ọmọ Lísàbí ni ọ́, ọmọ agbòǹgbò àkàlà, Ẹ̀gbá ló lóge, Ẹ̀gbá ló lẹ́wà, ẹ̀yin gangan ló lọ̀làjú. Kò sóhun tí wọ́n ń ṣe ní Mẹ́kà tí wọn ò ṣe lẹ́gbàá ilé. Bí wọ́n ń gòkè Àràfá, Ẹ̀gbá Agolúmọ, ìlú bí Ẹ̀gbá Aláké òsì, ìran bàbá yín ló máyé ń jẹ. Ọba márùn-ún ni wọ́n ń jẹ lẹ́gbàá ilé, bẹ́ẹ̀ gbogbo wọn ni wọ́n ń dádé ọba. Olúbàrà ọba ní, Ọ̀ṣinlẹ̀ ọba ní, Àgùrà ọba ní, Olúwo Òdùrú tòǹtọba Alákéjọbí, gbogbo wọn ni wọ́n ń dádé ọba. Ará Aké màjòjò lọ́fà jólọ́fà gbòdìdì ẹni, ẹ̀yin ládógbẹ̀rú má gbẹ̀kọ́ torẹ́rú ní sinmi, ẹ̀kọ́ kì í sìyàn. Àgbòjò lọ́wọ́ ogun ni yín, òru là á ṣèkà, wọ́n lẹ́ni ṣe tọ̀sán lè farare lọ. Àtẹniwíjọ́ ni wọ́n nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lají fọlájà, onígbẹ̀du àlùlà, onígbẹ̀du àlùlówó lọ́wọ́, Àtàbàtúbú ọlọ́rọ̀, Ẹ̀gbá tó gba tilé toko. Ǹlẹ́ o, Títí lọ́pẹ́ Arọ́bàdí, ẹ kú ọjọ́ ìbí tòní, ẹ kú oríire, àṣèyí ṣàmọ́dún, kẹ́ ẹ ṣàmọ́dún, kẹ́ ẹ tún ṣèmíì. Àfẹ̀rẹ̀mọ́jọ yìí báwọn kúkú ọ̀wọ́wọ́, ẹ̀là ẹ bá gé oko wọ́wẹ́, ẹ ó dàgbà, ẹ ò ní kánjú kú. Lọ́dún tuntun tó wọlé, bí wọ́n ń taburú lọ́pọ̀, ẹ ò ní bá wọn rà níbẹ̀. Ikú ò ní yín gbé ṣe, àrùn ò ní yín gbédè rárá. Ẹni rokúrò ọ yóò gbakú rẹ kú. Ẹ ó máa lọ re bọ̀ re, ẹ ò ní bá wọn rìn lọ́jọ́ ebi ń pọ̀nà. Àwọn ọmọ rẹ Désírè àti Démiládé Arọ́bàdí wọ́n kọ̀wé ránṣẹ́. Wọ́n lẹ́ni ọlá ni mí, bá wa kí ìyá wa dáadáa. Àbíyamọ tòótọ́, ìyá alálùbáríkà. Wọ́n lókè òkun lẹ ti ń gbé pawọ́ ránṣẹ́. Wọ́n lẹ ò ní fojú ọwọ́ ṣiṣẹ́ kẹ́ẹ̀fẹ́ ikọ́ sọnù. Wọ́n lọ́wọ́ tó bá ṣẹ́gun sí ní jèrè ọbẹ̀. Wọ́n ní bóúnjẹ ọmọ bá jiná tán, wọn ò ní fi yín ṣàwátì. Wọ́n ní wí fún yín kẹ́ ẹ pẹ́ bí ewé pẹ́pẹ́, kẹ́ ẹ dàgbà, kẹ́ ẹ fọwọ́ páwú, kẹ́ ẹ tún fèrègì jóbì.